ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على عبده ورسوله وأمينه على وحيه وصفوته من خلقه نبينا وإمامنا وسيدنا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن سلك سبيله واهتدى بهداه إلى يوم الدين. Adúpẹ́ ní ọ̀dọ̀ ọba mi Allah. Akí Ọlọ́run ọba, ọba tó tó kí lára àwọn iṣẹ́ àtàwọn ìṣe àtàwọn àrà dáadáa èyí tí ń dá fún wa. Ọ̀kan ṣoṣo ọba tí ò lórogún, kò láfiwé, kò sì láfijọ, alágbára lórí gbogbo nǹkan, ọba ṣe yòówù. Ọba àrà tí kìí ṣe àràdá tí ń fi ojoojúmọ́ dára. Ọba tó ní ká sìn òun nítorí ká má bàa ṣẹ̀sín. Atọ́rọ ìkẹ́gẹ́ àtàlùbáríkà tó pọ̀ fanabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tó jẹ́ wípé òun lẹ́ni ìfọkàntán ọba mi Allah tọ́lọ́hun fi iṣẹ́ rán, ẹ̀ṣà Ọlọ́run nínú àwa ẹ̀dá Ọlọ́run, ìmáàmù gbogbo àwọn ànábì Ọlọ́run Muhammad ọmọ Abdullahi, òun àtàwọn aráalé àtàwọn sàhábà, àwọn sàhábà àti gbogbo àwọn ẹni tí wọ́n fẹsẹ̀ wọn lé ojú ọ̀nà tànábùwà Muhammad títí di ọjọ́ táyé ò ní jáyé mọ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti ilé tẹ́ sì ń gbọ́ wa, àkìrà wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹmọ́tàn tọba mi Allah kó máa bá ẹnì kọ̀ọ̀kan wá gbé o. Akíra wa lórí ìmọ̀ kẹ́tígbọ́rọ̀ tọlọ́run èyí tí ẹ máa ń gbọ́ wa tẹ̀sí máa ń wò wá láti Sunna TV. Atọrọ kí ọba mi Allah má jẹ́ kí iléeṣẹ́ yìí kó jóná, kó má bàjẹ́. Gbogbo àwọn ẹni tọ́lọ́run fi ṣe onísábàbí, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Abdulrazak, fi kan gbogbo wọn, Musa, Yakub títí lọ. Ọlọ́run ọba mi, lọ́kùnrin wọn lóbìnrin wọn, Ọlọ́run má ṣe bá wa dúró tì wọ́n o. Ọlọ́run kó tì wọ́n lẹ́yìn, kó má tì wọ́n lójú. Arísìkí yín ò ní tán láéláé. Àwa tọrọ fún olóòtú Dr. Abdulrahim Shitu Sani tí ń fi ètò yìí ránṣẹ́ ní ojoojúmọ́, làákàyè náà ò ní dàrú. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ń bí, kó bá mi Allah kó bá wa dúró tì wọ́n. Nítorí àsìkò bí tá ń lọ òpẹ́, ń tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí òun ni ìṣe wa.
Tá a máa ń ṣe nígbà tá a bá wà ní àwọn ìjókòó àdúrà, ìjókòó Alukuraani, ìṣe wa tá a máa ń ṣe sí Alukuraani. Bẹ́ẹ̀ ni anábìwa Muhammad sallallahu alayhi wa sallam a máa jókòó pẹ̀lú àwọn sàhábà rẹ̀ sí àwọn ìjókòó wọn tí wọ́n ti máa ń ka Alukuraani, tí wọ́n máa ń ṣe wáàsí fún àwọn sàhábà, tí sì máa ń kọ́ wọn lálùkùránì, tí máa ń tọ́ wọn sórí ojú ọ̀nà dáadáa. Nígbà míì, ànábì a máa sọ fún àwọn sàhábà gangan fúnra wọn pé ẹ ka Àlùkùránì fún mi, nínú àwọn àjòkó tànábì a máa jòkó pẹ̀lú àwọn sàhábà, nítorí ànábì náà ni àwòkọ́ṣe wa fẹ́ni tó bá fẹ́ ṣẹ̀sìn tí ń jẹ́ ẹ̀sìn Islam. Ànábì a máa sọ fọ́kàn náà wọn sàhábà wípé ka Àlùkùránì fún mi kémi gan kí n gbọ́. Sàhábà yóò sì dìde tí ó máa ka Àlùkùránì tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tánàbì ó máa gbọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa nínú Sahihi Bukhari àti Muslim, inú hadith Abdullahi ibn Mas'ud, kí Ọlọ́run bá wa yọ́nú sí Abdullahi ibn Mas'ud. Ó ní anna nabiyya sallallahu alayhi wa sallam qala lahu dhata yawmin. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún un níjọ́ kan wípé ya Abdullah, ìwọ Abdullahi ibn Mas'ud, ikra alayya al-Qur'an, ka al-Qur'ani fún mi, ka Qur'ani fún mi. Ànábì ní sọ bẹ́ẹ̀ fún Abdullahi ibn Mas'ud o. Àṣekàkà alukurani fún yàn kólúwẹ̀ ẹ̀kọ́ mọ́ gbọ́, kó o pè yàn pé wá ka Kùránì fún mi. Ẹ̀rí Ànábì ní wá kà fún mi kí n mọ́ gbọ́. Abdullahi ibn Mas'ud sì wá ń kà fún Ànábì Muhammad, lànàbì ń gbọ́. Abdullahi kọ́kọ́ sọ fún Ànábì pé ya Rasulallah, kayfa aqra'u alayka wa alayka unzila. Báwo ló ṣe lè á sọ pé kí n wá ka Alukurani fún ẹ, òjíṣẹ́ Ọlọ́run, ìwọ làlùkùránì sọ̀kalẹ̀ fún ọgbọ́n. Abdullahi ibn Mas'ud ní sọ bẹ́ẹ̀ fànàbì pé ṣé bí ìwọ ló gba Kùránì wá fún wa, báwo ló ṣe lè wá sọ wípé káwa ó tún kà á fún ìwọ Muhammad sallallahu alayhi wa sallam? Qala, ànábì ń sọ wípé inni uhibbu ana asma'ahu min ghayri alayhi salatu wa salam. Ó ní inú mi máa ń dùn, ó wù mí ni, ó wù mí pé kẹ́lòmíì máa ka Kùránì kémi gangan ó máa gbọ́. Ìmáàmù lè sọ fọmọ kéwú ẹ̀ pé lágbájá báyìí ṣe wáàsí fún mi, ntọ́ dáa tó kò sí, ntọ́ dùn tó kò sí, ṣùgbọ́n kó wá rí rẹ̀ pé àà irúfẹ́ tiẹ̀ ni ó wàá ṣe wáàsí fún mi. Òǹgọ̀ ní jẹ́ bẹ́ẹ̀, àìríran ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí Anábì ní kà á fún mi, ó sì wá sọ pé báwo ní í ṣe kà á fún ọ, ṣé bí ìwọ l'Al-Kùránì sọ̀kalẹ̀ fún? Anábì ní ó wù mí pé kẹ́lòmíì máa kà á fẹ́mi náà, kémi náà ò máa gbọ́. Ẹ̀rí qala Abdullahi wa ní faqara'tu alayhi surata nisa'i, mo wá ka suratu nisa'i fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam hatta balagtu qawlahu ta'ala, títí mo fi dé gbólóhùn Ọlọ́run tí sọ pé fakayfa idha ji'na min kulli ummatin bi shahidin wa ji'na bika ala ula'i shahida. Abdullahi ibn Mas'ud débẹ̀ nígbà tó sọ wípé fakayfa idha ji'na min kulli ummatin bi shahidin wa ji'na bika ala ula'i shahida. Báwo ni ó ṣe rí? Gbólóhùn yìí ní sọ bẹ́ẹ̀. Báwo ni ó ṣe rí? Idha jina min kulli ummatin bi shahidin, nígbà tá a bá yọ olùjẹ́rìí kọ̀ọ̀kan Nínú àwọn ìjọ kọ̀ọ̀kan pé ẹ wá jẹ́rìí àwọn òjíṣẹ́ yín tá a rán sí yín. Báwo ni ó ṣe rí nígbà tá a bá yọ olùjẹ́rìí nínú mọ́sálásí kọ̀ọ̀kan pé ẹ wá bá wa jẹ́rìí ìmáàmù yín, irúfẹ́ wà wo ló hù? Báwo ni ó ṣe rí tá a bá yọ olùjẹ́rìí kọ̀ọ̀kan nínú ẹbí kọ̀ọ̀kan pé ẹ wá jẹ́rìí olórí ẹbí, báwo ló ṣe dára? Àgbálẹ̀ á yọ olùjẹ́rìí kan nínú àwọn aráalé tí òun náà wà jẹ́rìí, tí ó wà sọ ohun tó ṣe, àrà tó dá. Wàjínà bíkà, tá a wá mú ìwọ ànábì wa Muhammad wá, amúwẹ̀ wá alága ọlá ìṣẹ̀yìdá, àwa mú olùjẹ́rìí wá pé ara ọlá ànábì Muhammad dá láàrin yín. Qala, nígbà tí Abdullahi ibn Mas'ud débẹ̀, ànábì ní hasbuk, ó tó bí tó dé yìí, ó tó, ó dẹ́rù bà mí Abdullahi. Qala Abdullahi, Abdullahi ní faltafattu ilayhi, ó ní mo bá gbójú sókè mo wo ànábì, faiza ainahu tazrifani alayhi salatu wasalam, mo rí i pé ojú ànábì ń dá mi nígbà tó gbọ́ gbólóhùn wípé tí wọ́n bá má àwọn èèyàn wá pé kí wọ́n wá jẹ́rìí tòun, kí làwọn èèyàn ó sọ ń pa òun, ìwà wo lòun ti hù tóun fi tẹ́ wọn lọ́rùn, tóun fi dùn wọ́n nú, tí wọ́n wá jẹ́rìí tòun pé a èèyàn ni. Bó o bá ṣe dáadáa láàrin àwùjọ kan, bó ṣe lè wù kí wọ́n kórìíra ẹ̀ tó, tó bá di ọjọ́ tí ó dà, wọ́n ní a wàláhì abínú ẹ̀ pòun ni, a èèyàn dáadáa ni. Wọ́n sọ òdodo. Ṣùgbọ́n bó bá jẹ́ èèyàn burúkú, ó jẹ́ tọ́gí èèyàn, ìwọ ló ń dá wàhálà lẹ̀ nítorí pé ọjọ́ ọ̀gá, bẹ́ẹ̀ náà ni wọ́n jẹ́rìí ẹ̀ ń wájú Ọlọ́run. Anábì sunkún iza Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ń sunkún nígbà tó rántí ọjọ́ yìí àti ìṣẹ̀lẹ̀ yìí tí ó ṣẹlẹ̀ níjọ́ gbéde alikiyama. Ẹ̀yin èèyàn mi, nígbà tá a bá kó àwọn èèyàn wá tí wọ́n bá wá ka Alukurani láyè kan, tí wọ́n sì ń gbọ́ kurani, tí wọ́n ń rorí wò sí, tí wọ́n ṣe làákàyè sí tí Alukurani ń sọ, oore ńlá ni o. Àwọn ìjókòó àdúrà tá a máa ń lọ, tá a máa ń ka Alukurani, ọlá ńláńlá ní bẹ́ńbẹ́. Àwọn àáfàá ní yustahabu liman yasma'u alukurana ayyansitọ. Nínú istihbabu ni àwọn àáfàá fẹ́ pé ẹni tí bá ń gbọ́ Alukurani tí wọ́n máa ń kà, ẹ pẹnu mọ́, ẹ dákẹ́. Nígbà náà ni wọ́n mọ̀ ká àwọn àna kan tó ti dé, àwọn kan ó mọ̀ ṣàròyé. Àáfàá gan tí ń ka Alukurani, òun gan Alukurani ò ní lọ dáadáa. Máa kó ń tún tá a máa lọ láàmà gbọ́, èwo ló kà síwájú kó tó kan tá a máa lo, ẹnìkan ò gbọ́. Ẹ dákun, ẹ má jẹ́ ká fi Alukurani wa fi ṣe yẹ̀yẹ́. Alukurani ọlá ńlá ńlá ni, ẹni tí ń kà á kóun náà rórí wò. Iza da'aw ba'da al-qira'a bima sha Allahu mina ad-du'a, pé ẹ wá parí Kùránì lẹ wá ṣàdúrà, ẹ tọrọ ohun tó wù yín, la haraja fi dhalika, kò bá dì. Lakin kaunuhu ya'taduna takraru suratu Yasin, suratu limuliku, suratu kìnnìkan, ṣùgbọ́n pé suratu Yasin ni ká máa kà, ká máa tún kà, múlíkù ni ká máa kà, ká máa tún kà, ká wá ṣàdáyanrí súrà kan lọ́tọ̀ tí a rí ìpìlẹ̀ kan fún, kò sí àsìlù fún, kò síbi tó ti wá, ààrẹ ni tó ti ṣe bẹ́ẹ̀ rí. Ẹ rí wípé ẹ dá Kùránì bí kan yà lọ́tọ̀, àmọ́ ọ̀dọ̀ tiwa odidi Alùkùránì la máa ń kà. Àfáà bá ti ṣí Kùránì ẹ bá ti rí 2000 francs nú ẹ̀, wàhálà tán, ó lè palẹ̀ mọ́ Kùránì ẹ ó gbé bẹ̀ fún ẹ, bá ti bù ṣe ó wà gbé e. Àfẹn tó bá níbẹ̀rù Ọlọ́run nìkan ni ó kà á fún ọ. Ó yóò dáa pé ká yẹn ẹnìkan ẹnìkan wípé kó ka Kùránì kí gbogbo wa kájọ gbọ́. Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ ń gbọ́ mi? Ká yẹn ẹnìkan pé súrà báyìí ní wù wá pé káka, ẹ̀yin ẹnìkan kó kà fún wa kí gbogbo wa kájọ máa gbọ́ títí títí títí.
Kó fi kà á délẹ̀, ká sì jọ máa rorí wò sí. Wàláhì, yóò dùn, yóò dà nígbà tá a bá kójọ ní jàmá bẹ́ẹ̀. Ìmọ̀ ń ṣẹlẹ̀ lásìkò ànábì wa Muhammad, tẹnìkan máa ń dìde tí ó gbé súra kan tí ó kà, àbí wọ́n àyè kan tí yóò kà, ó fẹ́ lè wúlò ju odidi alukurani tá n kà nù désordre lọ. Tá a bọ̀wọ̀ fálùkùránì tá n kà, kò dájú pé yóò jẹ́ o, kò dájú pé yóò wúlò, kò dájú pé àgbàládà ẹ̀. Ẹ gbọ́, nítorí kùránì ń tọrọ pé ká gbọ́, ká sì rórí wò sí, ká gbọ́ ìtumọ̀ ẹ̀. Ọba àlekè ọlá ń sọ fánábìwá Muhammad sallallahu alayhi wa sallam wípé auzu billahi minash shaitani rajim. Kitabun anzalnahu ilayka mubarakan liyadabbaru ayatihi wa liyatadhakkara ulul albab. Tírà yìí a sọ kalẹ̀ fún wa Muhammad mubarakun, gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ alálùbáríkà kó máa ka tírà yìí, bó bá fẹ́ lálùbáríkà máa kà á. A sọ kalẹ̀ kẹ́ ẹ máa kà á liyadabbaru ayatihi, kẹ́ ẹ máa kà á, kẹ́ ẹ máa tàǹkàrà, kẹ́ ẹ máa roríwò sí tí alukurani ń sọ. Waliyatazakara ulul albab. Àwọn ẹni tọ́pọlọ wọn pé kí wọ́n lè fi bẹ̀ gbá wá sí, àwọn ẹni tọ́pọlọ wọn pé kí wọ́n lè tara alukurani fi gbá wá sí. Bàbá wa mú súrà kan tẹ́nìkan kà á tí gbogbo wa jọ ń gbọ́, kí ni fi ń dáa tó bẹ́ẹ̀ tó ní kálukú sì dákẹ́. Àná kan bá dé kó lọ jòkó, kò ti sínú súnà rí tẹ́lẹ̀ wípé ká máa jó irúfẹ́ àwọn jòkó wọ̀nyẹn, ìyẹn ti jẹ́ ẹ̀ṣẹ̀ kan tẹ́lẹ̀. Tá a kọ́kọ́ ń rorí wò sí, jọ́ mẹ́ta dé, jọ́ mẹ́jọ dé, tá a ríbi tó ti kó, bí kì í bá ṣe jọ́ mẹ́ta àwọn olóró, jọ́ méje oníṣàngó àbóníkíní kan tó ti wà ńlẹ̀ kí ìsìlámù tó wá bá wa pa yẹn pọ̀ mọ́ ìsìlámù, lèyẹn ti jẹ́ wàhálà kan tó ti wà ńlẹ̀. Ẹ tún wá pa lùkùránì pọ̀ mọ́, a tún wá lo kùránì náà ń lò kí ló bá ṣe ń ṣe ọ̀dà, bá ṣe ń ṣe kùránì ló àwọn òde wa kò dáa. Kì í ṣe ọ̀rọ̀ baba ńlá ẹnìkan o, ọ̀rọ̀ Ọlọ́run ni o, tó yẹ ká fún un ní ọ̀wọ̀ tó pọ̀, a gbọ́dọ̀ fún un lọ́wọ́. Kùránì iyì kan ni nínú àwọn iyì tó ṣe pé ẹni tó bá mú un dání, àjẹ́ ò lè borí ẹ̀, oṣó ò lè borí, àṣàsí kan kì í ràn, ojú ọ̀nà tó ṣe pé ẹni tó bá tọ̀ kì í sọnù ni. Òun lọ́lá fẹ́ni tí bá ń wá ọlá, ọlá àtàlùkùránì, àbùkù ò sí lẹ́yìn ẹ̀ mọ́. Gbogbo ẹni tó bá fa àlùkùránì ńlẹ̀ yọ pàdánù. Àlùkùránì Ọlọ́run ní òun ní ojú ọ̀nà téèyàn bá tọ̀ tí kì í sọnù. Ọba àlekè ọlánú Suratu Sábà yáyà kẹfà, Ọlọ́run ní wayara a'udhu billahi minash shaitani rajim wayara alladhina utul ilma alladhi unzila ilayka min rabbika huwal haqqu wayahdi ila siratil azizil hamid. Alladhina utul ilma, àwọn tó nímọ̀ tọ́pọlọ wọn pé, àwọn ní tá à ń pè ní àwọn olùmọ̀, àwọn ọ̀jọ̀gbọ́n, tí wọ́n bá gbé alukurani wọ́n máa ń mọ̀ wípé ọ̀rọ̀ yìí yàtọ̀. Ọlọ́run ti wí bẹ́ẹ̀ fánàbí wa Muhammad ti pẹ́. Bẹ́ẹ̀ni tọ́pọlọ ẹ̀ pé bá gbé alukurani tó bá kà tó bá gbọ́ ìtumọ̀ ẹ̀ yọ mọ̀ wípé annahu lahaqqu min rabbika, èyí òdodo ni, ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, ọ̀rọ̀ èèyàn kọ́. Ìyàrá wọn rí bẹ́ẹ̀, àwọn lójú inú tí wọ́n fi ń rí bẹ́ẹ̀. Wàyáàdì ila siratil azizil hamid, wọ́n mọ̀ wípé èyí lèèyàn máa ń kà ní máa ń fọ̀nà hàn yàn, òun ní tọ́ni sọ́nà òdodo. Àwọn ọlọ́pọlọ pípé wọ́n dá a mà bẹ́ẹ̀.
Ẹ̀yin ọmọ ìyá mi, bá a bá fẹ́ ka Àlùkùránì, a máa ń kà á pẹ̀lú ọkàn bẹ̀rù Ọlọ́run ni. A máa ń ka Àlùkùránì láti roríwò sí ni. Ayé ka Àlùkùránì ẹ́ ní èyí tá ń kà tá ń dà á pọ̀, ẹni tí ń kà á kò bọ̀wọ̀ fún ẹni tó ní kí wọ́n kà á fóun, òun gan ò kà á kún. Kùránì a máa ń kà á láti lè gbọ́ ìtumọ̀ nú ẹ̀ ni. Bọ́ọ̀ bá tẹ̀ gbọ́ túmọ̀ nú ẹ̀, farabalẹ̀ kó kà á. Yakifu inda ahkamihi wa yatadabbaru izatihi. Wáàsí tó wà ń bẹ̀ kó gbọ́ ni. Àwọn ìdájọ́ tó wà ń bẹ̀ kó dúró kó roríwò sí ni, báwo ní í ṣe lò ó. Gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, la yu'damul khairu abadan, la ilaha illallah. Oore ò ní jìnnà sẹ́ni tọ̀hún. Gbogbo ẹni tí bá ń lo Kùránì bẹ́ẹ̀, tí ń bọ̀wọ̀ fún Alukurani bẹ́ẹ̀, tí ń fi ìfọ̀kànbalẹ̀ fi ka Alukurani bẹ́ẹ̀, oore ò ní jìnnà sí, kò ní fóore kù láyé láyé. Àwọn àfáàfẹ́ wa ka oore díẹ̀ nínú àwọn oore wọ́n fẹ́ wá kà á fún wa. Min wujuhi hazal khair ma yati. Àkọ́kọ́, mudha'afatul hasanat. Gbogbo ẹni tí bá ń ka Alukurani, ládàá rẹ̀ yóò máa lékún, ládàá rẹ̀ yóò máa lékún. Nítorí tẹ́ẹ̀mù tí wọ́n gbé fún mi ni mo ṣe ń lọ bẹ́ẹ̀. Kì í ṣe ìdájọ́ pé ǹjẹ́ a lè ka Kùránì fókù, a lè ka Kùránì fókù, gbogbo wa náà láti gbọ́ wá sí yẹn lójoojúmọ́. Ṣùgbọ́n mẹ́yà bá ń ka Alukurani, irúfẹ́ àwọn ìṣesí wo ló yẹ kéèyàn ò ní tí Kùránì ó fi jẹ́ Kùránì tí oore ó sọ̀kalẹ̀ fẹ́ni tí ń kà á? Ǹjẹ́ èèyàn lè bẹ̀yàn kà? Ìbéèrè ni. Ẹni tí ń ka Alukurani, ládàá rẹ̀ àdìáfà mudọ́àfà lànàbí wa Muhammad sọ fún wa inú hadisi tí akhrajahu Tirmizi yìí, ìmáàmù Tirmizi ló gbà wá inú sahih ẹ̀ wípé man qara'a harfan min kitabillahi falahu hasana. Ẹni tí ó bá ka harafi kan nínú tírà Ọlọ́run, wọn kọ ládàá ẹyọ kan fún. Wal hasanatu bi ashri amthaliha. Ládàá ẹyọ kan bá sì délẹ̀ báyìí, ìlọ́po ìlọ́po ní mọ́ńdà, ìlọ́po 10, ó di ìlọ́po 10. Ànábì ní la aqul alf lam mim harfun. Ó ní mi sọ fún yín pé bó bá sọ alif lam mim, bó bá sọ pé harafi kan yẹn kọ́ la harafi kan o, lakin alfu harfun wa lamu harfun wa mimu harfun. Alifu yẹn harafi kan ni, wọ́n kọ́ ládàá kan. Láàmú tó tẹ̀lé harafi kan ni, wọ́n kọ́ ládàá kan. Mímu tó tẹ̀lé, wọ́n kọ́ harafi kan. Ìmáàmù wa Albani ó sọ kàkà ẹ̀ nínú àwọn oore tí alálùkùránì máa ń rí fún Alùkùránì kíkà. Èkejì, rif'atu darajati fil janna. Ẹni tí bá ń ka Alùkùránì, ipò ẹ̀ yóò ga ju tẹnikẹ́ni lọ lálìjáná, yóò ga ju tẹnikẹ́ni lọ. Ànábì wa Muhammad ló jẹ́ òye wa nínú hadisi tánàbí ń sọ wípé yuqalu li sahibil Qur'an ikra wartaki warattil kama kunta turattil fi dunya fa inna manzilaka inda akhiri ayatin takra'uha, inda akhiri ayatin takra'uha. Wọ́n sọ fún Al-Qur'ani jọ́ gbéde alikiyama, nítorí o ti máa ń kà láyé pé máa ka wàhálà Al-Qur'ani, máa kà á kó sì máa gùnkè. Kùránì ni ó wà jẹ́ ẹ̀sìkàlì ẹ̀ ni ó máa gbé ẹ lọ òkè. Ikra wartaki, máa kà á kó máa gùnkè. Warattil, máa kà á kama kunta turattil fi bó ṣe ń kà á láyé, máa kà á. Fa inna manzilaka inda akhir ayatin takra'uha. Ipò rẹ òun ni àyà tí kẹ́yìn, èyí tí ibi tó dúró sí, òun ni ó jẹ́ ipò rẹ ibi tó dúró sí. Bẹ́ẹ̀ l'Ànábì wa Muhammad sọ fún wa wípé nínú àwọn tó fẹ́ ṣìpẹ̀ wa níjọ́ gbéde alikiyama, Alukurani wà nú ẹ̀. Pẹ̀lú ògo tọ́lọ́hun, nínú abala ìkejì á tún ríra wa lórí Alukurani kíkà láwọn òde. À ń lọ òde, àwọn àfáà ń sọ, Ọlọ́run jẹ́ ó kásẹ̀ ńlẹ̀.
Ọlọ́run jẹ́ á lè gbọ́ràn, Ọlọ́run kó fún wa létí gbọ́, kó jẹ́ á lè ṣe ìbáàdà bó ṣe yẹ. Ọlá ìpè méjì ọba mi Allah. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa kafa, wassalatu wassalamu ala nabiyyil Mustafa wa ala alihi wa sahbihi ahlul wafa. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àkí Ọlọ́run, ayin Ọlọ́run, àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ ètí ó pọ̀ fanabi Muhammad àtàwọn àtàwọn aráalé àtàwọn sàhábà rẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti ilé, àlàáfíà Ọlọ́run kó máa bá ẹnì kọ̀ọ̀kan wá gbé o. Ẹ kú ìkẹ́tígbọ́rọ̀ tọlọ́run. Ibi tá a dé nínú àwọn ìṣesí wa tá a máa ń ní ní àwọn òde wa tá a máa ń lọ, ẹ ka Kùránì fún wa. Bẹ́ẹ̀ bá fẹ́ kí wọ́n ka Kùránì fún yín, ẹ fi Kùránì lẹ̀. Ẹ má wàá tara àlù Kùránì tó fi gbẹ̀ṣẹ̀. Ẹ gbọ́, bẹ́ẹ̀ bá wá Kùránì, ẹ kúkú fi Kùránì lẹ̀. Bó bá sì jẹ́ Kùránì náà lẹ́ ń wá, ẹ ti lè lọ lé kéwú kan. Àbá ẹ̀ka Kùránì fún wa lé kéwú, kí wọ́n sì máa kà á fún yín lé kéwú. Àbí ẹ lọ jókòó ẹ gbọ́ Kùránì, ẹ̀yin gan ẹ gbọ́, wọ́n fi ṣe wáàsí fún yín. Ẹ tẹ̀ ń dúró gbọ́ wáàsí náà náà. Ẹni tó ń ẹ dùn lẹ́ ń wá, tí wọ́n máa dá wákà, tí wọ́n máa yìn yín, ìyẹn lẹ́ ń fẹ́. Òkú tó kú ẹ̀ tún láàánú ẹ̀ mọ́, ẹ̀ káàánú ẹ̀ mọ́. Ẹ wá rò pé àwọn kinní wọ̀nyí tá à ń ṣe, òun ni ó jẹ́ káwọn òkú wa ó rí fọkànbalẹ̀ nínú sàárè. Ọwọ́ tá a fi ń ṣe Kùránì ọ̀dà, àtẹni tí ń kà, àtẹni tí wọ́n ń kà fún. Ibi tí mo ti lọ ní ẹ̀kẹta nínú àwọn oore tí ó máa sọ̀kalẹ̀ fálálù Kùránì, òun ni pé Kùránì ó wá sípẹ̀ wa, yóò sì pẹ́ ẹni tí ń kà, yóò sì pẹ́ ẹni tí ń gbọ́. Nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi yé wa inú hadisi tí Imam Muslim gbà wá. Imam Muslim ó lànàbì wa Muhammad ó sọ fún wa pé ikra'u li Qur'ana fa innahu ya'ti yawmal Qiyamah shafi'an li ashabi. Ẹ máa ka Kùránì, ẹ máa ka, ẹ wo oore tí ń bẹ lára Kùránì o, ẹ wo àwọn ìkẹ́ tí ń bẹ lára Kùránì o. Ànábì ni ẹ máa ka, ẹ má dá dúró, ẹ máa ka, nítorí ó bá díjọ́ gbèdé àlìkìyàmà, Kùránì ó wà sí pẹ́ Ọlọ́run a dákun fílẹ̀, má fìyà jẹ fún mi, ọ̀rẹ́ mi ni èmi pẹ̀lú ẹ̀ lájọ máa ń wà tọ̀sán tòru. Ọlọ́run ó sì gba ìpẹ́ tálùkùránì bá wá ṣe nínú àwọn nǹkan tí ó sì pẹ̀ dá, Àlùkùránì jẹ́ kan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá wá ń fẹ́ kí àwọn kinní wọ̀nyí kó jẹ́ tí ẹ bọ̀wọ̀ fálùkùránì, ẹ bọ̀wọ̀ fún. Ẹ̀kẹrin ni wípé Àlùkùránì a máa jẹ́ kí ọkàn èèyàn ó balẹ̀ níbi gbogbo ohun tí ń jẹ́ fìtínà. Kùránì máa ń fi ni lọ́kàn balẹ̀. Ọba àlékè ọlá gan ló sọ nínú Suratul Furqan àyà 32. Ọlọ́run ní kadhalika, a'udhu billahi minash shaitani rajim, kadhalika linuthabbita bihi fu'adaka. Aṣọ Alukurani kalẹ̀ ká lè fi ẹ́ lọ́kàn balẹ̀ ní alálùkùránì ọgbọ́dọ̀ bọ́kàn rẹ bá mì sọ́tún tí ń mì sósì ń tó fi rí fọkàn balẹ̀, lọ gbé kùránì ẹ, lọ gbé kùránì. Wípé ọ̀rọ̀ yìí le, ọ̀rọ̀ náà ó lágbára, ó burú jù, lọ́kọ̀ lọ gbé kùránì ẹ kọ́ ka. Kadhalika linusabbita bihi fu'adaka. Aṣọ Alukurani kalẹ̀ fún wọn Muhammad kó lè jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún ọ ni.
Àkàrún ni wípé Quran ismatun wa hisnun mina shayatin. Èṣù pàápàá, èṣù gangan, gbogbo ẹni tó bá lálù Kùránì lọ́wọ́, èṣù ò lágbára lórí ẹ̀. Alálù Kùránì lọ́kọ àjẹ́, òun lọ́kọ oṣó. Kùránì nìkan pọ́nbélé ni o tí ò ní àǹtí mi, tí ò sì lórúkọ àlìjánu. Má forúkọ àlìjánu kan fi kún, má fi láǹtì mi kan fún ọgbọ́, má wá ọ̀pá kan fálù Kùránì. Kùránì ọlọ́pàá, Alukurani pọ́nbélé ní ọkà hisnun wa ismatun mina Shaitan aw mina shayatin. Bẹ́ẹ̀ ni ìmọ̀ ń rí bẹ́ẹ̀ táwọn èèyàn ó máa wá béèrè pé àá Alájì kí lẹ̀ ń lò tápá àwọn òka yín. Àwọn tí ń sọ bẹ́ẹ̀, àwọn ọmọ gbọ́ nísìnyí tí wọ́n bá wà ní tẹlifíṣọ̀n. Alájì kí lẹ̀ ń lò tápá àwọn òka wọn dáa ni wọn lálùkùránì lọ́wọ́ àti lérí rèézò kan náà. Wọ́n bá ń lo kùránì, kùránì ṣe nǹkan burúkú fún yàn. Lẹ́nìkan bá lóun ń gbé nǹkan kan, má ka kùránì tiwọ́, má ka, má ka. Ẹ̀rí Ọlọ́run ọba ló wí bẹ́ẹ̀ fanabi wa Muhammad nínú Alukurani, inú suratu Shu'ara. Suratu Shu'ara, Ọlọ́run sọ fanabi, a'udhu billahi minash shaitani rajim, wa ma tanazzalat bihi shayatin wa ma yanbaghi lahum wa ma yastati'un innahum ani sami lamazulun. Àdúrà tí ń ṣe, àwọn àjẹ́ ó dá dúró lófurufú. Irọ́, irọ́ funfun, irọ́ kẹ̀yìn tẹ̀yìn funfun, irọ́ dúdú, oríjìnà irọ́ ni. Àjẹ́ kẹ̀yìn dá àdúrà dúró lófurufú, irọ́ ni. Ó ṣàdúrà dáadáa ni. Gbogbo àdúrà tí wọ́n kó sínú akoto, akoto wo, wọn ò lágbára, wọn ò tó bẹ́ẹ̀. Báwọn bá ń kó, wọ́n bá láyà pé àwọn fẹ́ kó o sákoto, Ọlọ́run ó sì tún fún ìwọ lọ́nà míì tó gbà fi mú wọn. Gbára Alukurani tó ń ka ìmọ́lẹ̀ bẹ́ẹ̀ yóò wà fún ẹ kàyí wí èyí. Wàláhì, Alukurani ni mo ń ṣe níbẹ̀. Alukurani kò bẹ́sù tán o, èṣù yìí dé díẹ̀, ọba ń ka àwọn ò lè mú wọn, tẹ̀ lágbára ẹ̀, kò tọ́ sí wọn. Wọ́n bá ń gbọ́ báyìí, wọ́n máa ń sá lọ ni. Bí wọ́n bá ń gbọ́, innahum ani sami lamazulun, bí wọ́n bá ń gbọ́, wọ́n máa ń sá lọ ni. Ibo ni wọ́n ti fẹ́ wá kó àdúrà kan sínú akoto kan, àbí wọ́n dá àdúrà dúró lófurufú kan? Wọn ò lágbára ẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ lọ́ mọ̀ pálù Kùránì tíra ńlá ni, iyì tiwa ni, fáàrí wa ni. Gbogbo ẹni tó bá yan Alukurani ló dì, àáfà tó jí lójúmọ́ kan tó ka júzíù kan, wàhálà débẹ̀ o, wàláyé wàhálà débẹ̀. Àwọn èèyàn ti mú Kùránì lọ́ta, ó pé fún wọn kí wọ́n pọ̀fọ̀. Àáfà ìmáàmù ìwọ́n ló kéé pé lọ́fọ̀ tọ́lọ́hún ti fún ẹ lálùkùránì, wàláyé àdánù gidi ni, àdánù ni. Ìtorí ẹ̀ lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe pa wá láṣẹ wípé ká ṣe tààhúdù, ká múlẹ̀, ẹ múlẹ̀ pẹ̀lú Alukurani. Kurani là ń bá múlẹ̀. Ẹ kó bó bá kó ẹ kó sínú ẹgbẹ́, ẹgbẹ́ Alukurani ni ó kó sí. Àwọn ẹni tí wọ́n ń ka Kurani lójoojúmọ́, àwọn ẹni tí wọ́n fi Kurani lẹ̀, kasratu tilawati ana al-layli wa atrafa an-nahar, wọ́n máa ń kà á lọ́sàn-án, wọn ò lásìkò fàájì kan rárá. Gbogbo àsìkò wọn tilawati Kurani ni, kí wọ́n ha Kurani. Bó o sì ha, ayé ti di ìrọ̀rùn nísìnyí, pọ̀tábù yìí Kurani wà nú ẹ̀. Wàláhì èèyàn pàdánù. Kójúmọ́ kan wá mọ́, Ọlọ́run má fi ṣàdánwò fún wa o. Kéèyàn mọ̀ wá ka júzíù kan, iṣu méjì, kí mùsùlùmí má kà, ó pàdánù, wàláhì ó pàdánù. Kóṣù kan ó parí báyìí, kí wọ́n mọ̀ rí pé ìwọ tẹ̀ parí Kùránì kan, bó bá wà bẹ́ẹ̀, wọ́n ti rí ẹ mú o, ọwọ́ ti bà ẹ́, tiẹ̀ ti ń bàjẹ́.
Padà sí di alukur'an ẹ̀rí, nítorí Ànábì sọ ó wá wa ní ṣọ́ra púpọ̀ níbi ká máa yan kùránì lódì, ká máa máa ka kùránì mọ́, ká máa sùn tàǹdì títí kílẹ̀ ó mọ́. Bó bá ń ṣe ẹ́ bẹ́ẹ̀, mọ̀ wípé nǹkan ń ṣe ẹ́ o. Àdúrà tánàbì kọ́ sàhábà kan pé kó máa sọ wípé Allahumma inni ala zikrika wa shukrika wa husni ibadatika. Máa wí pípọ̀, máa sọ pípọ̀, Ọlọ́run ò ràn mí lọ́wọ́ kí lè máa ṣàzíkiri fún ẹ, kí lè máa sìn ẹ́ dáadáa. Bó bá ń ṣe bẹ́ẹ̀, kìyàmù léèrè, Ọlọ́run ó ṣe ní rọrùn fún ẹ, ó máa jí lóru. Ètí máa ń rẹ̀ rí tẹ́lẹ̀ tẹ́rí ó máa fọ́ ẹ, bá ṣàìsùn díẹ̀ kan, ó rí i pé kò ní ṣe ẹ́ mọ́. Pàtàkì jùlọ àwa alálùkùránì, anábì wa wa ní sọ̀rọ̀ àǹtọ́rọ̀ Anábì wa Muhammad ó sọ wípé innama masalu sahibil Qur'an ka masalu sahibil ibili al-mu'allaqa in ahada alayha amsakaha wa in atlaqaha zahabat. Alálùkùránì, àwa ní ràkúnmí lọ́dọ̀ wa ń bí, àwọn màlúù tí wọ́n rorò, àwọn màlúù kan wà tí wọ́n rorò tí wọ́n burú. Irúfẹ́ wọn ni kùránì tó ní lọ́wọ́, màlúù tó rorò tó burú òun ni. Alukurani yìí tó bá kàn án mọ́lẹ̀ yóò dúró, ṣùgbọ́n tó bá fi ilẹ̀ yóò fi ìwọ náà lẹ̀. Bó bá fi kùránì lẹ̀ ńjọ́ kan, yóò fi ẹlẹ̀ oṣù kan àbí yóò fi ẹlẹ̀ ọdún kan. Ó bá ń dà bẹ́ẹ̀ fún yàn, kó dúró ẹ̀ kó fura. Huwa allazi ja'ala al-layla wan-nahara khilfatan liman arada an yadhakkara aw arada shukura. Bóru bá kọ̀ ẹ́ máa kà á lọ́sàn-án, alẹ́ bá kọ̀ ẹ́ máa kà á lọ́sàn-án. Ẹ má jẹ́ àfi alukurani fi ṣeré. Ànábì wa Muhammad sọ fún wa wípé bi'sa ma li ahadihim an yaqula nasitu ayatun kíta wa kíta bal nasiya wastazkiru alukur'an fa innahu ashaddu tafasiyan min suduri rijali minan na'ami. Ẹ̀yin ọmọ ìyá mi, ó burú púpọ̀, ó burú fọkàn nù wọn kó sọ pé wọ́n sì gbàgbé kinní báyìí, àyà báyìí nísìn, wọ́n sì gbàgbé o, àmọ́ gbàgbé bí báyìí. Ó burú fún yàn. Àbí kó tẹ̀ gbàgbé ẹnikẹ́ni lómi yóò kakúlí yá yọlẹ́ káfíìrú náà, bẹ́ẹ̀ ni ó máa gbé àbúdù sí láàbùdù, ni ó máa dà á pọ̀. Ẹ máa rántí alukurani torí alukurani tètè máa ń sá kúrò lọ́kàn yàn, alukurani tètè máa ń sá lọ. Ẹ má gbàgbé alukurani. Ẹ̀yin ọmọ ìyá mi, Ọlọ́run wá wa ní ṣọ́ra púpọ̀ níbi ká máa yan kurani lódì, kẹ́ mú kurani lọ́tà. Ọba àlekè ọlá ó ní kitabun kitabun fussilat ayatuhu Qur'anan arabiyyan liqawmin ya'lamun bashiran wa nadhiran fa'arada aktharuhum fahum la yasma'un. Alukurani tá a wí, tírà kan ni tí ń ṣòpinya láàrin òótọ́ àti irọ́. Òun ni yóò fi ọ̀nà òdodo yóò fi hàn ọ́. Kùránì ni liqawmi ya'lamuna, fún àwọn ẹni tí wọ́n nímọ̀, àwọn ẹni tí wọ́n gbọ́n, àwọn tọpọlọ wọn wà ń dúró. Bashiran wa nadhira. Alukurani ń fún wa ní ròdùnú, ó sì ń kìlọ̀ fún wa nípa àwọn ìwà burúkú tí ń bẹ lọ́dọ̀ wa kájú lẹ̀. Fàárádọ́ akẹ́sàrùn, ọ̀pọ̀lọpọ̀ wa láti kọ̀yìn sí alukurani. Ẹlòmíì bá gbé kan wá nísìnyí tó bá ní lọ́ọ́ lo Suratul Fatiha, yóò ní Fatiha ibi tọ́rọ̀ yìí dé yìí, jápa Fatiha tún kà. Subhanallah, apá Fatiha ò ká mọ́. Èèyàn lásán fún pé ǹjẹ́ ẹ ò ní máa lọ ka Kùránì pẹ̀lú wàhálà tó ní Kùránì níbi tó wà nílẹ̀ yìí báyìí nísìn, èwo ló wà lọ kà tẹ̀sù?
Jésù mọ̀ díẹ̀, ó mọ̀ ọ́ sọmọdé ti ń tẹ̀lẹ̀ níta Kùránì bá gbé tó gbé tì, kò sí tí ó gbé. Kùránì ò tẹ̀ gbé nǹkan tì, kò sí bí nǹkan náà ò ṣe lè tó. Ẹ gbọ́. Wọ́n kọ ìsí Alukurani, wọ́n yàn lódì. Fàárádọ̀ akitharuhum, ọ̀pọ̀lọpọ̀ wọ́n kọ ìsí Alukurani. Fahum la yasma'un, ìgbọ́ Kùránì mọ́, mìsíkì ni wọ́n ń gbọ́. Ọba ń lu Kùránì lọ́dọ̀ wọn bí tá a gbọ́ ilé ìdè ó tó jẹ́ ayé làásà ṣe ká tó ṣọ̀run. Ẹ bọ́ sì yẹ aṣayé náà dáadáa tá a fi lọ bọ́run re. Bàbá ṣayé ń ṣekúṣe, ọ̀run ò ní dáa mọ́. Ẹlòmíì mìsíkì dọ́gba fún ju Alukurani gbígbọ́ lọ. Ọba àlekè ọlá ń sọ fún wa nínú Súrátù Tọ́ha. Ọlọ́run ní wa qad ataynaka min ladunna zikra man a'rada anhu fa innahu yahmilu yawmal qiyamati wizra khalidina fihi wa sa'a lahum yawmal qiyamati himla. Qad ataynaka min ladunna zikra, zikiri gidi, àzikiri tó ju àzikiri lọ àti sọ̀ kalẹ̀ fún ọ Muhammad. Man arada ni wẹ́n tó bá kọ̀yìn sí Alukurani tí ò lo Alukurani, fa innahu yahmilu yawmal qiyamati wizra, ẹrù ẹ̀ṣẹ̀ ńlá ládì kalẹ̀ fún jọ́gbèdè alikiyama. Kó máa ṣoṣù ká kó tó dé, máa ṣoṣù ká, ó gbẹ́rù ẹ̀ṣẹ̀ ńlá. Bó o bá kọ̀yìn sí Alukurani, ẹ̀ṣẹ̀ ni. Ẹ gbọ́. Fa innahu yahmilu yawmal qiyamati wizra, gbogbo ẹni bá kọ̀yìn sálùkùránì tó yan Alukurani lódì yóò rẹrù ẹ̀ṣẹ̀ ńjọ́ gbèdé alikiyama. Khalidina fihi wa sa'a lahum yawmal qiyamati himla. Ibẹ̀ ni wọ́n gbé lọ gbére kése. Ẹrù burúkú lẹrù yìí o, kì í ṣe ẹrù dáadáa o, kì í ṣe ẹrù dáadáa. Àwọn tí sì ń fà tá a fi yan Kùránì lódì lónìí, tá a ka Kùránì kún mọ́, tá a pa ṣàkólé kan káwọn ọmọ wa ó kéwú. Kí ni wọ́n bá kéwú, kí ló fẹ́ dà? Ṣé bí yóò dà fáà ni? Ẹ bẹ́ẹ̀ yà dà fáà, ṣé nǹkan burúkú ni? Wàláhì kì í ṣe nǹkan burúkú. Ó ríran ni, bọ́ ọ bá ríran ó mọ̀ pé àṣekéyàn kéwú nǹkan dáadáa ni. Yóò fa Kùránì fi ṣàdúà fún ẹ, kò lè fi wé ṣàdúà fún ẹ. Ẹ ó bá fi wé ṣàdúà, ìwọ gan lọ sọ pé nǹkan míì ti kọlu ọmọ mi. Ẹ bọ́mọ bá lóun fẹ́ ṣàdúà fún ẹ tó bẹ̀rẹ̀ sí ká poésie la rentrée ní kí á kó wí, èèyàn ni wọ́n fi máa ń ṣàdúà ni. Ẹbí nǹkan tó ń náwó sí fún ni kọ́ kà á fún ẹ. Gbogbo àjọ yẹn Kùránì lódì lónìí, àrùn àwọn ọmọ lọ́wọ́ kí wọ́n lè kọ́ Àlùkùránì mọ́, àtúnkà Kùránì náà pàápàá mọ́, alálùkùránì ò lo Kùránì mọ́. Kí ló dé? Àdánwò burúkú ni o. Ntí máa ń fa àlìjáàlù bí makanatil Qur'an al-Karim wa ahamiyatihi. Ipò tálùkùránì wà, àmọ́ ipò tálùkùránì wà, ọlá tí ń bẹ fálùkùránì kò yé wa, àìmọ̀kan mú wa tá a mọ ipò tí ń bẹ fálùkùránì. Wa ma yatarattabu ala al-inayati bihi, irúfẹ́ àkọlé kan tí mùsùlùmí kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní fálùkùránì, àmọ́ iṣẹ́ tálùkùránì ń ṣe nù gbésí ayé wa, àmọ́ wal-iqbal alayhi minal khairi wal baraka. Ká má lùkùránì, kí kùránì máa bẹ nù gbésí ayé wa, kó sì wà nù gbésí ayé àwọn ọmọ wa, minal khairi, oore ńlá mọ̀ ni o, wal baraka, àlùbáríkà tó tó kò sí, wal hidaya, ìmọ̀nà wà tawfiqo. Bó bá ń fẹ́ kó o ṣe kò ń gẹ̀ẹ́rì, Alukurani ni ó mú dání. Èkejì tí ń fà á tá a fálùkùránì ní iyì ẹ̀ mọ́, tá a fún nípò ẹ̀ mọ́, al-inshighalu bi ghayrihi minal mulhiyat. Àwọn nǹkan míì tí wá dé ayé nísìn tá a ká ìrójú ẹ̀, tá a tún lè máa lo Kùránì mọ́, àwọn tí ń bẹ láyé nísìn, allati Ta'ju biha dunya nasi liyawma. Èyí tó kó àwọn èèyàn jọ lónìí láwọn tó délé ayé. Bó o bá ní pọ̀tábù ló lò, Kùránì wà nù pọ̀tábù, pọ̀tábù máa ń gba Kùránì. Títọ́kì ni wọ́n máa wò, títọ́kì ni wọ́n máa wò. Àdánwò burúkú sì wà nù kíní ẹ̀. Bó bá wò kan tán, òun gan ni ó gbé mi fún ẹ, òun gan ni ó gbé mi fún ẹ. Èyí tó wá wò rí tẹ́lẹ̀, eléyìí tún dùn jù bẹ́ẹ̀ lọ. Lèṣù ó máa wá tapo sọ́pọlọ ẹ̀, èṣù ó máa tapo sọ́pọlọ ẹ̀, tí gbogbo ọpọlọ ẹ̀ ó wá di èṣù. Nǹkan tó yẹ kó ṣe gan kò ní ṣe é mọ́. Bó bá kó lórí YouTube, yóò lọ eré Facebook, yóò lọ eré WhatsApp, yóò máa lọ kiri ni. Àwọn ọ̀rọ̀ tí ò wúlò, àwọn kíìjé tí ò láǹfààní ni ó lọ jókòó sí. Àwọn tí ó fa gbèsè tájà ó fi lo ọjọ́ ayé ẹ̀ sínú tí ò ní wúlò fún òun là ń jókòó tì, là ń yan Àlùkùránì lódì. À ń ṣe tàwásùlù pẹ̀lú àwọn èèyàn, à ń ní communication pẹ̀lú àwọn èèyàn. Rí àwọn réseau la wà, mo kó lórí kan yóò lọ eré kan, tó jẹ́ pé àdánwò àtàdánù ló wà nú ẹ̀. Yastabdilu lazi huwa adina billazi huwa khair. Èyí tó wúlò fún wa á fi ilẹ̀, á mọ̀ wá lọ mú ranù kan. Ọlọ́run kò ṣọ́ wa níbi àdánù. Ẹ̀kẹta, ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ wa ń pọ̀, òun ní mú wa jìnnà sálùkùránì. Kasiratu zunubu wal maasi, fa zunubu hijabun an kulli khair wa aiku an kulli ta'a. Ẹ̀ṣẹ̀ wa ń pọ̀, ẹ̀ṣẹ̀ sì ní gàgá ni mọ̀ ń dí gàgá oore. Gbogbo ìgbà tẹ́ṣẹ̀ bá ti ń bẹ lọ́wọ́ wa, ní mọ̀ ń dí gàgá oore, ń sì mọ̀ ń dín ní lọ́nà láti lè ṣe ìntàfi tẹ̀lé Ọlọ́run. Ọba mi àlékè ọlá ń sọ fún wa nínú Al-Qur'ani ba'da a'udhu billahi minash shaitani rajim. Inna hadha al-Qur'ana yahdi lillati hiya aqwam wa yubashshiru al-mu'minina alladhina ya'maluna as-salihati anna lahum ajran kabira. Inna hadha al-Qur'an, ẹ̀rẹ́ Al-Qur'ani oore mọ̀ ní tọ́lọ́hun ọba fún àwa mùsùlùmí, tọ́lọ́hun fi kẹ́ wa. Ọlọ́run ló fi kẹ́ wa, ìkẹ́ Ọlọ́run ni tá a gbọ́dọ̀ fi ilẹ̀ ń gbà kan yà dín lílẹ̀ tí kí a kò wá mú. Gbogbo ẹni bá dúró déédéé pẹ̀lú Alukurani kò ní sọnù. Alukurani ó máa fọ̀nà mọ́, Alukurani ó máa tọ́ ẹ sọ́nà pẹ̀lú gbogbo ohun tó fẹ́ ṣe. Wa yubashshirul mu'minin. Alukurani, gbogbo ẹni tó bá gba Kùránì gbọ́ tó sì jẹ́ mùmínì òdodo, ìró dùnú ló máa gbà, ò ní gbà ró bànújẹ́. Kùránì fún wa ní ìró dùnú. Àwọn mùmíní tó ṣe wípé alladhina ya'maluna salihat, àwọn ni tí wọ́n ń ṣiṣẹ́ dáadáa, tí wọ́n ń ṣiṣẹ́ olóore, anna lahum ajran kabira, pé oore tó pọ̀, ládàá tó pọ̀ wọ́n máa gbà látara Alukurani. Ládàá tó pọ̀ là ń gbà látara Alukurani. Kọ́lọ́hún ọba ọba aláàánú kó fi wá ṣe kòńgẹ́rẹ́, kó lé aburú jìnnà sí wa. Alukurani ká má yàn lódì, ká sì jẹ́ káwọn ọmọ wa kí wọ́n fẹ́ràn Alukurani, kí wọ́n máa lo Kurani, kí wọ́n sì máa lọ ìdí rẹ̀ lójoojúmọ́, kọ́ máa lọ díẹ̀ lójoojúmọ́. Nítorí Ọlọ́run tẹ̀ ti sọ fánàbìrì tẹ́lẹ̀ nínú Suratul Furqan àyà 30 ń pé wa qala Rasul, wa qala Rasul ya Rabbi inna qawmi ittakhadhu hadhal Qur'ana mahjura. Òjíṣẹ́ ó wá pọ̀ lọ́hùn ọba rẹ̀. Ẹ wo àtìgbà tọ́lọ́hùn ti sọ ọ̀rọ̀ yìí fánàbì Muhammad, Qala rasulu, òjíṣẹ́ wa sọ pé ya Rabbi, Ọlọ́run ọba mi, inna qaumi, àwọn mùsùlùmí lóde òní, ìtàzó hazal Qur'ana mahjura. Wọ́n yẹ Kùránì lódì, wọ́n pọ́n Kùránì lé mọ́, wọn ò fún Kùránì níyì mọ́, wọn ò pọ́n lé mọ́, wọn ò pe Kùránì ní nǹkan kan mọ́, Kùránì ọ̀jọ́ wọn lójúmọ́. Oore Ọlọ́run kan oṣù tó sì kù láyé òun ni Alukurani, kò sóore mi lẹ́yìn ẹ̀ mọ́. Ẹ̀rí Ọlọ́run ti sọ bẹ́ẹ̀ sẹ́nu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Abu Musa al-Ashari radiyallahu anhu qala li qurra'i al-Basra, ó sọ fún àwọn alálùkùránì Basra, àwọn ni tí wọ́n jẹ́ qurra, àwọn tí wọ́n máa ń ka Kùránì. Ó ní utluhu wala yatulanna alaykumul amadu fataqsuwa qulubakum kama qasat qulubu man kana qablakum. Ó ní ẹ máa ka Àlùkùránì, ẹ kà á, ẹ má jẹ́ kásìkò àsìkò tẹ́ ẹ fi ń kà á kó ti pọ̀ lójú yín pé àti aago 8 mo ti ń kà á títí dì sí, rárá, ó tí ì sí nǹkan kan ṣe. Ẹ má jẹ́ kásìkò náà kó ti pọ̀ jù lójú yín. Fataksuwa qulubukum, bó bá ń dà bẹ́ẹ̀ pé mo ti ń lo àsìkò pípọ̀ jù ń di Alukurani, bó bá ń dà bẹ́ẹ̀ ọkàn yín yóò wá le, ọkàn yín yóò di pẹ́ta. Kama qasat qulubu man kana qablakum, gẹ́gẹ́ bí àwọn ẹni tí wọ́n síwájú yín bọ́kàn tí wọ́n náà ṣe le níbi kíka tírà tọlọ́hun, níbi tí máa ka tàǹkàrà Alukurani. Láyé àná, ó ní báwọn ọmọ ṣe máa ń ka Alukurani, ó lọ lé kéwú kó ọtọ́ lọ léèwé, ó bá dé kó ń léèwé ó tún lọ lé kéwú, bó bá tún dé kó lọ́sàn-án ó tún lọ lé kéwú. Ẹyọ kan lọ́sẹ̀ kan ní sí tagbára tagbára ní dìmẹ́sì náà. Ẹlòmíì ó sọ pé ọmọ tòun fẹ́ ṣe tídì, ẹ rí pé wàhálà dé. Yọ kàwé lundi, mardi, mercredi, jeudi, yóò lóun fẹ́ lọ cours de rattrapage ní samedi, yóò wá di dimanche, yóò lóun fẹ́ ṣe tídì, yóò wá ṣe tídì látàárọ̀, yóò wá dé ní 10 heures, tó fẹ́ kó ń lè kéwú ní 13 heures. Ó kù wákàtí 3 tí ó lò. Ó bá tún pẹ́ fún wákàtí 3 náà, wọ́n tún ránṣẹ́ pé ẹ kó wa mẹ́tẹ̀ tídì ẹ̀ ti dé tòrò lọ́hùn. Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn kàwé lánàá? Ṣé bẹ́ẹ̀ lẹ kàwé lẹ fi mọ̀wé? Cours de rattrapage, cours de renforcement, cours de kinní kan. Yóò wá lọ́mọ tòun fẹ́ lọ. Èèyàn wá fa àlùbáríkà wá ń tán nígbà tí kò sálùkùránì mọ́. Innahu la zikrun laka. Ọlọ́run ti sọ fún Ànábì wa Muhammad. Ọlọ́run ọba aláàánú kó dákun kó pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́run kó má fi wá lẹ̀, kó dúró tì wá. Ọlá àjẹ́ kan oṣù Ọlọ́run. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.